Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí.
Yàrá mi ti jóná, òkun kankan ṣùgbọ́n àti mo gbé sínú kọ́ńbọ̀dù ó ti jó. Nígbà tó dọwọ́ ọ̀rọ̀ lè olùṣọ́ àgùntàn yẹn pè mí, èmi ni mo jẹ́ kí ilé ẹ jóná, àìsẹ̀ bẹ̀rẹ̀ ìta ni.
Wòlíì àti wòlíì wọ́n ń jà.
Òun lówó tó ń fáwọn olùṣọ́ àgùntàn, èmi ò ní. Òun á dẹ̀ make sure pé òun rí ẹ̀yìn mi òun tó ṣíwọ́. Àwọn àǹtí mi ìyá àbàdàn wa bá mi bẹ́ẹ̀, ó lóun ò gbà kó òun pa mí. Bọ̀ mo dúpẹ́ kó ti kú lé ní o, èmi sì wà. Ẹ má jẹ́ ká máa gbógun ti ara wa, gbogbo nǹkan ló máa dìtàn. Ó là ń sọ lẹ́nìí. Ó wá di ọjọ́ náà, àwọn olówó ṣọ́ọ̀ṣì yẹn wá pè mí.
Ẹni tó ń sọ̀rọ̀
Olówó bíi 18 lọ́wọ́ ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n náà ra ilẹ̀ kí wọ́n lọ dá ṣọ́ọ̀ṣì lẹ̀.
Celestia ni o.
Mo lé mi ò kì í kọ́jọ, èmi ò kì í kọ́ ṣọ́ọ̀ṣì ọ̀tẹ̀, pé ká mọ́ tújọ ọkùnrin yẹn kan filẹ̀. Mi lè tújọ ẹ̀. Mo wà nílé fódi ọdún 5 tó jẹ́ kí n tẹ́ pẹpẹ tèmi lọ́tọ̀. So ó ṣàtúnbá mi jà. Nígbà tá a wá tẹ́ pẹpẹ yìí, kó tó di pa tẹ́ pẹpẹ yìí ló ti ní àfi kí n ò gbọ́dọ̀ tẹ́ pẹpẹ. Ó dẹ̀ ń wò. Ẹ jẹ́ kí n wá sọ̀rìn àjò. Ogun yẹn ló mú mi wọnú ayé lọ.
Ogun wípé mo fẹ́ níjọ, a fẹ́ tẹ́ pẹpẹ, a ò tẹ́ pẹpẹ, ló wá mú arákùnrin ìwọnú ayé lọ. Ẹ dákun, nínú ayé tárákùnrin fẹ́ ṣàlàyé nípa ìrìn àjò rẹ̀ tó ń wọ̀ lọ, ṣé Ọlọ́run ló lọ fi, ṣé Ọlọ́run ló ń wá kiri? Ṣé ìwọ tó o bá fẹ́ sin Ọlọ́run, tó pé Ọlọ́run bá pè ẹ́ lóòótọ́, ìjọ yẹ kó o tún máa wá, kó máa wá, kó máa tún wọnú ayé lọ? Kí ló mú bẹ̀ tó bá pẹrẹ lólùṣọ́, tó gbà pé Ọlọ́run pè ẹ́, ìṣòro wo ló wá lè dé bọ́ tó ò lè lọ bẹ́ni tó pè é pé, Olúwa, ìwọ ló pè mí o, ìyí tí mo máa ń là kọjá yìí mà ti ń pọ̀ jù? Ṣùgbọ́n arákùnrin sọ pé kí ni, ó jáde síta, ó lóun wọnú ayé lọ. Gbogbo ìgbà tó ń lọ, tó lóun wọnú ayé lọ yẹn, ẹ gbọ́ díẹ̀ nínú tójú ẹ̀rí nínú ayé tó lọ ṣe ń bẹ̀ o. Ṣùgbọ́n àṣírí àwọn kan tó ń gbà àdúrà fún, ará àwọn kan tó ń ṣe ń pè ní wòlíì, àwọn olùṣọ́ wọn tó ń sọ àsọtẹ́lẹ̀ fún. Tó bá dọjọ́ Sunday, yóò wọ aṣọ funfun gẹ́gẹ́ gẹ́gẹ́, yóò mọ sọ̀dí wùkẹ́wùkẹ́, yóò mọ sọ̀dí wùkẹ́wùkẹ́ níwájú Ọlọ́run. Ìwọ náà a máa sáré kúnlẹ̀ pẹ́pẹ́ síwájú ẹ̀. Ó tiẹ̀ táwọn obìnrin, ẹran tó tóbi jù tó yẹ ká gbé sórí oúnjẹ fáwọn ọkọ wa láàrùn tí pé wòlíì kan bẹ́ẹ̀ bì kan, pásítọ̀ kan bẹ́ẹ̀ bì kan, àwa la máa kídi, àwa la máa raṣọ ọdún wọn àtìyàwó wọn àtọmọ, àwa la máa change kápẹ́ẹ̀tì ilé wọn, ló máa gbọ́n fìrìfìrì. Bọ́kọ rẹ bá yáwó lọ́wọ́ rẹ, ló mọ kanra bí ajá ilé kuru, bí ajá tọkọ gbowó mi, èwo ló wá yá sán ìgbọ́n tó bá ní kó wá, bí ìgbà tó bá fi nǹkan gbowó lọ́wọ́, ló bá fi nǹkan banu gbowó, ó mọ kólẹ̀ ni. Kí wọ́n tó béèrè ló mọ ṣe transfer. Èmi ò mọrú Ọlọ́run tí wọ́n mọ̀, tí wọ́n gbàgbọ́ pé o ní, kó wá máa fi compare nípa Ọlọ́run tí àwọn kan láwọn ní. Bàbá.
Ogun yẹn gangan.
Ogun yẹn.
Tí n bá jókòó báyìí, màá máa rí ata lára mi.
Yóò mọ̀ ráta lára rẹ̀.
Ara mi gbóná. Kò sẹ́ni tó fẹ́ sọ fún.
Kò sẹ́ni tó lè sọ, kò sì lè gbàdúrà.
Àtúntò máa mú mi nínú òrùn burúkú. Kò sẹ́ni tó fẹ́ sọ.
Ẹ̀yin sẹ̀lẹ̀, ẹ máa bọ̀, ẹ wá gbọ́ o, wòlíì yín rèé o, ìkan lára àwọn èèyàn yín ni.
Mo wá wọnú ayé lọ, mo wá fẹ́ lọ dapọ̀ máwọn ẹgbẹ́ kan. Máa dapọ̀ mẹ́gbẹ́ yẹn. Wọ́n wá ní.
Ó ní òun wá wọnú ayé lọ, òun fẹ́ lọ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ kan. Òun á ṣe kí ni? Òun á darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ yẹn. Hallelujah, hallelujah o. Tẹ bá sì ra yín lọ́jọ́ Sunday, tẹ ẹ bá dé Kétu, ẹ bá dé hallelujah o. Ẹ ṣàní, ẹ ṣàníbàṣì, ẹ ṣàvẹ́sì lẹ́mọ̀ hallelujah o. Àwọn ìjọ Ọlọ́run tẹ wà nínú ṣọ́ọ̀ṣì, ẹ Bíbélì kan sọ pé ẹ má ṣe kọ àpéjọpọ̀ ara yín. Ẹ ti kọ àpéjọpọ̀ ara yín, ẹ ti sún síwájú, ẹ ti lọ wá àwọn gúrùpù míì, ẹ ti lọ wá àwọn kákọ́ọ̀sì míì. Bẹ́ẹ̀ sì rèé, olú ìjọ mímọ́. Ṣó yẹ ká máa bá rú ẹ̀? Ṣé kò yẹ ká Àsọtẹ́lẹ̀ gan tó ti sọ jáde ní bóyá headquarter ní àbíbí kankan ti sọ wípé ibì kan wà kán lọ fi ọrẹ́. Bíbélì kan sọ wípé tó bá débẹ̀, tó bá bá gbogbo àwọn ẹ̀mí tí ń tà tí ń rà, ó nílé bàbá mi, ó nílé bàbá mi láwọn máa pè é. Ó ní kì í ṣe ibi tó ti ń tà tó ti rà. Ó ní ọrẹ́ kan fi lé wọn gbó jáde ńbẹ̀. Bíbélì sọ pé àyà yóò pa àwọn àlejò, wọn ò ṣe kí ni, ìbẹ̀rù bójó ni wọ́n fi sá jáde níbi kọ́lọ́fín wọn. Ṣùgbọ́n àgbẹ̀ eléyìí, wọ́n walking majestically, wọ́n dẹ̀ pera wọn lólùṣọ́. Kò síbi tí ṣe ò sí o, àtẹ̀yìn tó dé la rí. Bó sọ pé wọ́n sọ bí testimony bọ́, èmi gbọ́ dáadáa, kò jọ pé kò jọ testimony, kò jọ ìrìn àjò mi wò ó sọ ohun ó rẹ̀ pé wọ́n kà ní ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ kéèyàn mọ̀ kà by style. Ẹ jẹ́ kájọ máa gbọ́ lọ. Mo rò bí mo wo fíìmù ni.
Owó fún mi ní owó àti agbára nínú ẹgbẹ́ òun.
Nínú owó àti agbára nínú ẹgbẹ́ yẹn.
Èmi sì like owó.
Òun sì like owó.
Mo sì fi agbára.
Ó sì fi agbára.
Nínú ẹgbẹ́ yẹn.
Ó ní wọ́n fún ní owó àti agbára nínú ẹgbẹ́ yẹn. Òun dẹ̀ like owó, ó sì fi agbára. Agbára tí ó fi mọ́ wí bẹ́ẹ̀, tí ó fi mọ́ jẹ́ bẹ́ẹ̀, tí ó fi mọ́ jáde, tí ó fi mọ́ túdè. Àbí irú agbára wo? Kò yé mi. Lọmọ Ọlọ́run wá kiri ní odidi. Ìwọ tó sọ pé Ọlọ́run ló pè ẹ́, pé olùṣọ́ ni Ọlọ́run pè ẹ́ kó wá ṣiṣẹ́ òun, nígbà tó ti dúró fọ́dún 5, ìrètí pípẹ́ máa ó mú ọkàn sáàárẹ̀. Ẹni tó ń ṣe kúlúbé kúlúbé lábẹ́, tó ń kúlẹ̀ ṣoṣooṣù lábẹ́, irú agbára wo ló ń lò lé ẹ lórí? Ṣé kìí ṣe pé ọ̀fun àwọn tó máa ń fúnyàn ní odidi, wọ́n á fúnyàn lẹ́ran, wọ́n á fi gbodidi ẹni lọ́wọ́ ẹni tí èṣe pé àwọn ni àwọn ló lọ́ ń bá roko, àwọn ló lọ́ bá ń dòwò pọ̀. Sọ̀rọ̀ sókè, bàbá.
Ẹ lọ school fòdìdí ọdún kan kẹ́ ẹ tó di member.
School ọdún kan.
Mo wá wà bẹ́ẹ̀, mo lọ school fòdìdí ọdún kan kí n tó di member. Ọjọ́
Ó ní sùúrù gan nínú ẹgbẹ́ tá à ń sọ fún olùṣọ́ yìí. Ó ní wọ́n ní kóun tó di member, òun ó ṣe kí ni, òun ó lọ sí sùkúù, yóò kọ́ nípa, yóò ní ìmọ̀ nípa ẹ̀mí òkùnkùn yìí fún odidi ọdún kan. Yóò ní ìmọ̀ nípa agbára ẹ̀mí òkùnkùn tá à ń sọ yìí kó tó di kó di member fún odidi ọdún kan. Ṣé ẹ wá rí iṣẹ́ Ọlọ́run? Ọ̀gbẹ́ni yìí gbà láti lọ skul àwọn ẹ̀mí òkùnkùn burúkú yìí láti mọ̀ nípa wọn, torí eléyìí ṣe kọ́lẹ́ẹ̀jì o, kò kí ń ṣe yunifásitì o. Ó dẹ̀ ní sùúrù yẹn odidi ọdún kan, torí òun wá owó àti agbára. Ọdún kan yẹn dẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ló lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday Sunday tí wọ́n sì mọ́ rí wọn tí wọ́n sọ ní wúkẹ́wúkẹ́.
Tí màá di member ni mo lálàrí Jésù. Lọ́ba gba ẹ mọ kọ́ọ̀pù kan bíi pineapple báyìí, kọ́ọ̀pù ayé àtijọ́. Pineapple ní kọ́ọ̀pù yẹn. Ẹ ń bá pé 40 years ó lè mọ́, ọmọ 30 years ó lè mọ́. Kọ́ọ̀pù yẹn ó máa ń wo báyìí bọ́ pineapple ni, white ó tóbi. Ọba gbà lọ́dọ̀, ọba là mọ́lẹ̀. Àmúni àdáàdì, kí ló dé? Ó níbi tó gbà lọ yẹn, mi ò fi ẹ́ síbẹ̀. Ọba nawọ́ sí ibì kan, ó ní kí n wo bẹ̀. Níbẹ̀ ló fi mi sọ wá jẹ́ church mi wá lọ bẹ̀ mọ́. Làwọn yẹn bá fẹ́ pa mí, n bá sá lọ sẹ́dẹ̀ lórí òkè ẹ̀dẹ́, wọ́n á lọ oṣù 2 ń bẹ̀ lọ́nà bá gbà mí lọ́wọ́ wọn. Àwọn tó mú mi débẹ̀ àtàwọn tó fẹ́ pa mí, gbogbo wọn kú. Ẹ á ṣe bí mo jáwọ́ ìjáwọ́. Làwọn kan bá tún gbé ẹgbẹ́ kan wá pé kí wọ́n á darapọ̀ mẹ́gbẹ́ kan, n bá tún darapọ̀.
Ẹ jọ̀ọ́, níbo lolùṣọ́ ti mú àwọn tó tún gbẹ́gbẹ́ mi wá? Àwọn tó jọmọ ọjọ́ gan, wọn ò gbẹ́gbẹ́ wá fún wọn. Báwo lẹnìkan ṣe máa ní audacity láti pe odidi wòólì, láti pe olùṣọ́ pé olùṣọ́ ẹgbẹ́ òkùnkùn lélẹ́yìí, níbi tí agbára wà, ẹ wá darapọ̀ mọ́, tí ì bá ṣe wípé ẹni yẹn gangan pàápàá ó ń rìn ní bèbí ẹ̀? Tí ì bá ṣe pé ẹni yẹn gan pàápàá ló ń wà wá kù wá, torí Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó bá wà wá kù wá yóò rí ìrìkúrì, yóò tún gbọ́gbọ́ púpọ̀. Torí irú àwọn tó jọmọ ọjọ́ gan, wọn ọmọ ọjọ́ kankan ò complain pé wọ́n wá gbẹ́gbẹ́ wá bá wọn. Ó ṣe wá jẹ́ pé nìkan máa nírú àyà yẹn?
Gbogbo àyíká sọ yẹn ní owó.
Àwọn olówó, torí wọn náà ń gbowó.
Ìwọ tó ń rẹ́ tó ń gun mọ́tò kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tínú ẹ̀ ń dùn, ìsọ̀rọ̀ ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ mọ́kànjá yẹ.
Wọn náà mọ̀, wọn náà wà lọ.
Jẹ́ nígbà tá a sọ yìí, mo gbẹ́ ìparí ẹja because àwọn ẹgbẹ́ ló máa ń darí èèyàn.
Ṣé ń gbọ́rọ̀?
Wọ́n fẹ́ bẹ́yàwó mi lò pọ̀ báyìí, wọ́n á ní Ìbàdàn yá. Wọ́n máa ń gbẹ̀yàn without phone, wọ́n máa gbórúkọ rẹ báyìí ni. Adéolú àfẹ́rẹ́ nìbàdàn.
Adéolú.
Mi wá lálàáfíà, mi wá kí n gbélé, wọ́n máa rán mi kiri.
Kí ló lọ́ ṣe ibi tọ́run ẹ lọ?
Ó tó gẹ́, ẹ ò gbọ́dọ̀ jẹ fọ́jọ́ 3.
Hey!
Ó fẹ́ wọṣọ gidi báyìí, wọ́n ní o ò gbọ́dọ̀ wọṣọ gidi. Aṣọ burúkú ni kó lọ wọ̀. Aṣọ ẹ̀ máa wọ̀. Níjọ́ kó mọ níkà ni mo máa wọ̀. Níkà ni a sọ pé kí n wọ àti polo nígbà bá ti bọ́ sùtánà rẹ̀.
Kí ló sọ? Ó ní lọ́jọ́ kó mọ, ó ní níkà ni wọ́n ní kó wọn tóun bá ti bọ́ sùtánà lẹ̀, ó sì ń wọ sùtánà, ó sì máa wọ sùtánà yìí, aṣọ mímọ́, ó sì máa wọ̀ ọ́. Nígbà tó bá wọ̀ ọ́ tán, wọ́n á ní kó bọ́ sílẹ̀, á bọ́ sílẹ̀, á wá lọ kó sínú aṣọ tí wọ́n ní kó wọ̀. Irú yẹn, bóyá wọ́n lọ sọmọ lórúkọ ní church. Ẹ Ọlọ́run ṣe rí ẹlòmí, ọmọ mi wà láti pín ní ṣí, àwọn òbí ẹ̀ ló ti bà ìrìn àjò ayé ọmọ náà jẹ́, tọmọ náà ò fi jẹ́yàn nínú ayé. Ọ̀pọ̀ làwọn òbí tó jẹ́ wípé ẹni tí wọ́n gbé ọmọ lé lọ́wọ́, tí wọ́n fọkàn wọn tán, kì í ṣe gbogbo èyí tí wọ́n yẹ tó gbé nínú ẹ̀jẹ̀ nìkan. Ẹ ta ló kọ́kọ́ bẹ́ẹ̀ fún, ta ló kọ́kọ́ fi kàn ìkàn wẹ́, ẹ ta ló kọ́kọ́ gbà á, ta ló kọ́kọ́ ṣe kinní kan, ìyẹn ò kọ́. Alágbára wo, alágbára ayé kan tí gbogbo ò mọ̀, tó fojú ènìyàn mímọ́ tó fi wò, ló gbé ọmọ ẹ lé lọ́wọ́, tó ní kó bẹ́ẹ̀ sọ lórúkọ, tó gbé ọmọ ẹ lé lọ́wọ́, tó ní kó máa ṣàdúrà fún ọmọ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí náà ti ṣe àṣìṣe yìí. Bíbélì gan sọ pé àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Ọlọ́run má jẹ́ àṣègbé. Ẹ wo didi olùṣọ́, olùṣọ́ Ayọ̀ Olúwa tó wà ní Ìkòròdú, Adéolú ló ń sọ̀rọ̀ yẹn o. Nítorí àṣà àfidò olùṣọ́ èyí tó fi lọ ọdún kan tó fi lọ ń kọ́ nípa iṣẹ́ àwọn ẹ̀mí òkùnkùn yẹn, ṣé tó bá mú kó bá lọ fi kọ́ṣẹ́, kó lọ fi kọ́ṣẹ́ oṣù 6 nìkan ni ó gbà tí ó fi sìgá tí ó fi ṣe freedom. Ṣùgbọ́n wọn ò ní ṣe. God bless you for joining us, Mr. Victor. Wọn ò ní ṣe, ṣùgbọ́n wọ́n máa wá Ọlọ́run níbi tí kò sí Ọlọ́run.
Bí mo ṣe darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ burúkú yìí rèé.
Ṣe gbọ́ odidi olùṣọ́.
Lọ́ba di ọjọ́ náà, lọ́ba lákòókò àti lówó ti tó báyìí o. Àwọn fẹ́ kí n lówó lọ́wọ́.
Ó ń wá owó. Ṣé irú olùṣọ́ yìí tó sọ pé wọ́n ní pé ní ìsìn àkókò àti lówó lọ́wọ́ ti tó o, wọ́n ní kó lówó lọ́wọ́, ṣé tí wọ́n bá ní pé wọ́n ní ìdí odidi ẹni, àwọn tó ń tojú bọlé kiri, tó láwọn ń ṣàdúrà kiri, tí wọ́n láwọn lọ ṣe, àwọn lọ ní ìwẹ̀ odò ọjọ́ 2 3, ṣé wọn ò lè lò wọ́n? Mo béèrè ní o. Tó bá ní kó gbọ́ ọmọ òkókó wá, ṣé bí èèyàn bá ṣe súná ọmọ tó bá ń ṣe némí sẹrímọ́nì tó bọ́ sásìkò yẹn, tó bá gbé dání, ṣé kò ní lo ìṣẹ̀dá ẹ̀? Tàbí ọmọ kankan wà nínú àyíká tó ń ṣeré káàkiri, níbo lọmọ wà? Ọ̀dọ̀ daddy lọmọ wà, ọ̀dọ̀ daddy lọmọ wà, daddy fún wa, daddy láìkẹ́, daddy ránṣẹ́, daddy ó ti gbé, daddy ṣe ránṣẹ́ tó wọ́n tiẹ̀ ti fún àwọn olóògbé ₦20 ilé ẹ lọ́wọ́ àpẹ̀lẹ́ ọkọ mi, tí ò mọ nǹkan tó wà nínú ẹ̀, tí ò mọ májẹ̀mú tó wà nínú ₦20 àbí ₦50 tó ń gbélé ọmọ ẹ̀ lọ́wọ́, nítorí ó máa fi ìpèrè daddy ni àwọn olóbá daddy di candle látàárọ̀, olúwa wọn ka sáwọn sómi, daddy ló háwó fún gbogbo wọn. Ǹjẹ́ máa ever believe?
Inú mi dùn pé gbogbo yàtá tẹ jáde yọ yìí, àwa náà mọ̀ lówó, àfẹ́ lówó. Amen.
Amen.
Ohun tó ṣe mí ń kàyéfì ní a bá gbé bàṣí àdé.
Wọ́n bá gbé bàṣí àdé.
Aṣàṣẹlẹ̀ wa yìí. Kíni tó fi ń sọ ọmọ lórúkọ yẹn? Pẹpẹ yẹn, wọ́n tù nú ẹ̀. Wọ́n bomi síbẹ̀. Ìmọ̀lẹ̀ méje wà ń bẹ̀. Náà ní kí n máa ka sáàmù. Èmi ka sáàmù. Àwọn méje náà yí mi kámbì. Àti ogbó lẹ̀kún ṣọ́ọ̀ṣì. Àwọn náà ka sáàmù. Wọ́n bá fún mi ní ọ̀bẹ kan, bá lẹ́yìn tí bá ti rí nínú omi ẹni kí n gún o.
Ẹ gbọ́rọ̀ mi yé nínú church. Ah, Jésù Ọlọ́run mi o. Ẹ̀yin tẹ́ ẹ máa ń yànda àwọn ọmọ yín kan máa ta fẹ́lẹ́fẹ́lẹ́, wọ́n wà láyìíká, wọ́n wà láyìíká, ẹ̀yà jẹ́ kórí yín ó pé. Ọlọ́run ò ní jẹ́ sọmọ nù. Nínú ayé tá a wà yìí, mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé. Bíbélì sọ wípé ibi ó ló ń bẹ ní gbogbo ọjọ́, ṣùgbọ́n kìkìdá àwọn tí Ọlọ́run bá mi bá pamọ́ ló yọ nínú ewu. Kò síbi tí ibi ò sí, kò síbi tí ewu ò sí. Nínú church, wọ́n gbé bàsíà kalẹ̀, bàsíà nínú ṣọ́ọ̀ṣì, wọ́n bomi sí, wọ́n ní kọ́mọ ka sáàmù sí, wọ́n dẹ̀ ń ka sáàmù sí. Wọ́n wá sọ fún wípé ẹni tó bá ti rí nínú omi yẹn, kí ló máa ṣẹlẹ̀ sí? Alálàlàlà, Ọlọ́run mi ò gbé sókè.
Nígbà tí màá rí ṣe ni mo rí ìbùkún sí ẹmu mi nínú ẹ̀. Ọmọ yẹn ọ̀dọ́ ọmọ ọdún 2 báyìí lọ. Mo ní rí nǹkan kan. Ah, ó rí nǹkan kan kẹ̀. Ó ní mi rí nǹkan kan. Ah, ara tó ṣe sẹ́yìn ṣe, ara tó bẹ̀rẹ̀.
Ìkan bá wà mí, àgbàlagbà ló fura pé mo rí nǹkan pé tí mo rí ẹ̀mí ò lè ṣe ni. Ó wá ń sọ fún kan náà, ó ní wòlíì dà ò ní ṣe nǹkan tẹ́ ẹni kò ṣe. Ó tó rí yẹn.
Wo leader.
Sílẹ̀ láti lówó.
Ọmọ ẹ̀ àbí?
Láti má ti gbọ́n ọmọ ẹ lọ́bẹ̀ palẹ́ nì. Àṣírí mi ó ti tú ní ṣọ́ọ̀ṣì yìí. Òun ló ń kọrin láti ọmọ ọdún 6 táwọn CM ti bínú lọ.
CM.
Tí wọ́n fi mí lẹ̀ tán ni mi dà. Ọmọ èèyàn sáà ní filẹ̀.
Kábíyèsí.
Ẹ wo àrà táwọn ọmọ yẹn ń dá lé nì. Èèyàn bá àwọn àṣọ máa ti akọrin mi tó bá ti pé ṣẹ́ẹ̀tì wọn rè tí máa ní wọn tó ti pé ẹ gbàgbé ìjókòó. Láwọn yẹn náà bá tún lè máa fẹ́ pa mí. Ní bá tó sá lọ orí òkè Ọlọ́run kọ́lé. Mo tún lọ tún méjì ń bẹ̀ láti wà ń bẹ̀. Ọlọ́run tó gbà mí, gbogbo àwọn yẹn náà kú tọ́pọ̀. Àdúrà ni kì í ṣagbára. Sẹ́rí láti máa wá ìwàkúwà kiri, ìdààmú pọ̀ ń bẹ́ẹ̀.
Àwọn náà mọ̀ bẹ́ẹ̀.
Hallelujah. Kí mo lọ́wọ́ àmẹ́ ìdààmú bí mo yẹ ṣe gbogbo ẹ̀ kóòdù nìyẹn tí mo wá bí síbí. Nínú kòòdù náà, òun mo ti sá lọ sí Libya.
Mo ń bọ̀, ìrìn àjò kan náà wà tó tún rìn ṣe kí mo ní kèlékèlé ni màá tún play kan fún yín. Ẹ jẹ́ kí n tún play eléyìí.
Èmi àti Ṣògo, ó sọ Ṣògo ìkẹta wa lábá lọ fẹ̀ lálẹ́ àwọn agbára lọ, abá lọ bá bàbá kan, bàbá yẹn oníṣọ́ méjì nífẹ̀ẹ́.
Àwọn olùṣọ́ church wọ́n kóra wọn jọ. Mi mọ nǹkan tó the first person yẹn, bóyá mo ti gbé síra wọn, mi ìmọ̀gbà tó dárúkọ yẹn. Ẹ jẹ́ kí n wò ná. Ẹ jẹ́ kó máa sọ lọ, ẹ jẹ́ kó máa sọ lọ. Olùṣọ́ Ṣògo.
Aṣọ ara la wọ̀ débẹ̀ o.
Olùṣọ́ Ṣògo.
Bó ṣe rí wa báyìí lọ́ba ní kí lè wá bí ẹ̀yà dá yìí, wọ́n tẹ̀ wọ́n bàtà wọ́n wọ́n sùtánà àṣẹlẹ́lẹ́jẹ̀ aṣọ ara la wọ̀ o. Sọ́ọ̀mì láṣọ bá bàbá yìí, ọba mú àwọlé rẹ̀, ó ní kákọ́ ọbọ̀wé tó ń bá ṣiṣẹ́ fún wa tó ń fún alágbára o. Àní bú babaláwo, àrẹ̀ ní bó sọ àti àjẹ́ wọ́n. Ẹlẹ́ẹ̀kejì, tó ń bá fún wa ní agbára, ó ní ìpín tá a máa mú wá sí ibi ọdún Ifẹ̀ tí wọ́n bá ń ṣe, wọ́n sọ̀rọ̀ ọdún yẹn fún wa. Alápadà wá bí mi àtọ̀rẹ́ mi ṣe kúrò bẹ́ẹ̀ nìyẹn. Ṣògo tí kò wà mẹ́, ó mọ̀ nǹkan tí mo sọ nípa èyí. Ọ̀rọ̀ àjẹ fún àdéjẹ́ 2 hours ló fi bu wa ná. Ẹ mọ̀ wá wà kú wa kiri, ẹ fẹ́ dolówó, bàbá ṣe dolówó tẹ́ ẹ mọ̀ bu wa. Ìwọ tó wà wà kú wa kiri tó kọ́ bá tó à ń bẹ̀, ẹnu rẹ ò lè rọrọ̀. Lẹ́sìn náà pásítọ̀ mi tó ẹ pé ìwàásù wọn, wọn kì í lè kọlu bí tó ẹ kán kọlù nítorí pé wọ́n ti jẹ́ ń bẹ̀, wọ́n ti mú ń bẹ̀.
Sórí ìwọ gan kò wá. Oh, you are not exceptional, because tó o bá lè kúrò ní láti ìlú Èkó, tó o gba Ifẹ̀ lọ, tẹ́ ẹ kóra yín lọ, àkọ́kọ́ ẹnìkan ló máa fún yín ládírẹ́sì ibi tẹ́ ẹ lọ, ẹnìkan ló máa júwe ibi tẹ́ ẹni tẹ́ ẹ lọ bá fún yín, ẹnìkan ló máa tọ́ yín sọ́nà bẹ́ẹ̀ ṣe máa rìn. Yorùbá pọ̀, wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Àwọn tẹ́ ẹ lọ bá, wọ́n tó fún yín ní àdírẹ́sì àbí connection sọ́dọ̀ bàbá tẹ́ ló ní sọ́mọ ìnífẹ̀ẹ́ tẹ́ lọ bá yẹn, ó máa ní nǹkan kan tẹ́ ẹ ti bá wọn sọ, ó máa nídìí táwọn náà fi sọ wípé àkẹ́ ẹ lọ ọbẹ̀, torí ẹ̀ ń wá agbára ni. Why tẹ̀yìn wá agbára kiri?
Ṣùgbọ́n ọ̀nà Jésù ni kẹ́ ẹ tọ̀, kẹ́ ẹ gbà.
Ṣé rí Ọlọ́run dáríjì mi, àìsàn gàfúrú láì mọ́ fọ̀rọ̀ lọ́rọ̀ gbá mi lẹ́nu o. Bí wọ́n bá fún wọn lówó ọ̀hún tán, tí ẹ pé ọ̀nà burúkú náà ni wọ́n gbà tí wọ́n fi rí owó yìí, bí wọ́n ṣe máa padà jáde síta fún yín nìyẹn o, tí wọ́n máa sọ wípé ọ̀nà Jésù ní kẹ́ ẹ tọ̀, ṣùgbọ́n oníkálukú ló mọ ohun tó jẹ tẹ́lẹ̀ ẹkùn. Nítorí tí wọ́n bá jẹ́ pé wọ́n gba agbára náà, wọ́n gba owó náà, wọn ò ní jáde wá sọ fún wa wípé wọ́n gba owó, wọ́n gba ọlá, wọ́n gba agbára, wọ́n gba ipò. They will still come out láti máa parọ́ fáwọn èèyàn ni pé kẹ́yìn máa gbàdúrà pọ́lọ́run ló máa ṣe. Àwọn dẹ̀rẹ́ wọn ò lè dúró kí Ọlọ́run ṣe fún wọn, wọn ò dúró de àsìkò Ọlọ́run tí wọ́n fi ń tojú lé kiri, débi pé ọmọ rẹ̀ yọ nínú omi tí wọ́n ní kó gún lọ́bẹ kó lù pa, kó lè dolówó, kó lè dọlọ́lá, kó lè dọlọ́lá. Ká ní wọ́n bá tiẹ̀ lo nǹkan míì náà, wọn ò ní jáde pé nǹkan míì làwọn lò. Èmi fẹ́ káwọn èèyàn wá máa wà very careful. Ẹ̀yin ìjọ Celestial Worldwide náà, ẹ máa check àwọn olùṣọ́ yín o, ẹ máa fẹ̀mí ṣọ́nà lórí ìgbésí ayé wọn o. Mọ́ọ̀sì wọn, ìgbésí ayé ẹlòmíì ò ta sánsán o.
Bó tiẹ̀ ṣe wípé gbà mí gan máa ń wà, ẹni téèyàn bá tiẹ̀ máa fojú tó bá ṣe kíní kan ò jẹ́nu agbá. Torí ta la fẹ́ mọ̀ pò clean tó máa máa fẹ̀mí sọ́nà fún irú àwọn èèyàn báyìí. Irú wọn pọ̀ nínú ìjọ Celestial, irú wọn pọ̀ nínú àwọn ìjọ míì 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 báyẹn tí ì ṣe jẹsẹ̀. Kódà ìjọ aláṣọ ara gan tí wọn kì í wọ aṣọ white yẹn, irú wọn pọ̀ nínú ẹ̀ tí wọ́n mọ̀ gba agbára kiri. Nínú ayé kan náà ìta wà ní gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀. Odidi nígbà tí odidi wòlíì tó lọ́lọ́run pé òun síṣẹ́ ọba lè dúró di àsìkò Ọlọ́run mọ́, kí ló fẹ́ káwọn ọmọ ìjọ ṣe? Tí pìlẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, tó ti wọ́ wá, ó ní amúkùn ẹrù ẹ wọ́, ó ní òkèlè ń wo ẹ̀wò sàlẹ̀ àti sàlẹ̀ ló ti wọ́ wá. Nínú àwọn ẹgbẹ́ òkùnkùn yẹn, nínú àwọn agbára ẹ̀mí òkùnkùn, nínú àwọn iṣẹ́ ẹ̀mí òkùnkùn tó bá gbà, ibẹ̀ náà ni wọ́n láwọn ti fi pẹpẹ lélẹ̀, ni wọ́n ti ń fèjọ lélẹ̀ fún yín. Lẹ́yìn ó lọ bẹ̀ lẹ́lọ́mọ worship mẹ́. Ẹ̀rí bọ́lọ̀ ní ṣàánú wa. Tó bá tó sèjì kan, bóyá láàánú mọ́ kó nu yàrá wa, ìwọ ló ṣàmọ̀ pé bóyá wọ́n ló kọ́lé, ìwọ ló mọ tó fi ṣe pé lẹ́ṣẹ́ lé, bóyá o sì rẹ́ǹtì lé, o ti mọ̀ pé nu yàrá ẹ̀rí ò ní nǹkan kan mẹ́, bóyá lóní kálukú ní mọ̀ képe Ọlọ́run rẹ̀ tó bá ti lè mọ̀ képe. Nígbà tí ilé ayé bá wá kún fún ẹ̀rù, tí ẹ bá ń gbọ́ tí ọ̀rọ̀ ń jáde lẹ́nu àwọn wòlíì tó dàbí pé ẹ̀ ń wọ́rọ̀ fíìmù tó ń jáde, tó dàbí pé móvì bẹ́ẹ̀ ni lè sùn pinnu ayé gbogbo tá a máa ń rí tó máa fi ṣe fíìmù yẹn, ìgbà míì máa wà máa mo máa ń rò pé àròsọ ni bí wọ́n kàn máa ń ṣe kí ni wọ́n kàn máa ń pákéjì ẹni ká sọ pé nǹkan kan mi ò lè ṣẹlẹ̀, tí wọ́n kàn máa ń sọ pé irú ẹ̀ ṣẹlẹ̀ pé kó torí kó lè jáde kọ́gbọ́n ká máa fi kẹ́kọ̀ọ́ ni. Ọmọ ìsọ pé máa tó ń sọ̀rọ̀ yìí, èmi ò rí bí ẹni tó sọ pé òun sọ, ó ń sọ bí testimony ìrìn àjò mi ní kí ni mo ń rí bí ẹni tó ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó ti ṣe ní kọ̀rọ̀. Èyí tó ṣe sọ ló máa sọ yìí. Èyí tó bá jẹ́ pé ó ti lo àwọn nǹkan kankan títí méjì ò gbọ́dọ̀ gbọ́, ò gbọ́dọ̀ bá lẹ́nu, ṣé yóò padà sọ pé òun ṣe ni? Ẹ mọ̀ tanra yín. Ìwọ̀nba ìtẹ́ ń gbọ́ gan yìí, ṣe ẹ ṣó yẹ kó jọ́ ẹ ọlọ́nà wòlíì? Tá a bá sì ń sọ̀rọ̀ àwọn Celestial, a ní ẹ jẹ́ kára ẹkẹ́nu ọmọ sìn lára yín, ẹnu òkè sìn lára yín àfi bí afọ́kèémù. Àti ẹ̀dùpẹ́ wọ́n lọ́mọ tó sọnù sáyẹn tó bí Samuel, wọ́n ti rí ọmọ yẹn. Máa Celestial yẹn bá gborúkọ láyé, olùṣọ́ yẹn bá gborúkọ, ó máa kọ́ yín lẹ́kọ̀ọ́, ó máa gbọ́n. Ọmọ kúrò lákàtà yín nínú ṣọ́ọ̀ṣì, ẹ lọ́mọ sá lọ, ẹ kó fóònù ẹ̀ dání, ẹ dọ́dọ̀ ọlọ́pàá. Ọjọ́ kẹlẹ̀ lẹ tó lọ, bóyá ọjọ́ kẹrin lẹ tó lọ sọ́dọ̀ ọlọ́pàá. Ohun tójú yín rí pàǹtí, ẹ̀yin náà lẹ́jọ́jú yín rí. Tí wọ́n bá pariwo síta, ó ṣeé ṣe kó má rọmọ náà mọ́. Ọmọ lọ, ẹ rọmọ, ẹ lọ sí police station lọ́jọ́ kejì, kẹ́ ẹ lọ kó fóònù ẹ lẹ́pẹ́ fóònù àti chájà rí ọmọ kan ṣe báyìí lọ́tọ̀ tìgbà tí ìyá ẹ sọ pé fóònù ọmọ ọ̀nà rẹ lọ́wọ́. Kódà àwọn nǹkan kan wà téèyàn ò bá tètè ní, tí ò bá lẹ́mìí ìfura, ẹrù tí ì ṣe ti ọmọ aráyà dìlé lórí, ẹrù tí kì í ṣe ti ẹlòmíì, ọmọ aráyà dìlé lórí. Ẹ̀yin ìjọ Celestial Church of Christ, àsìkò wà, àsìkò ti tó kẹ́ ẹ lọ, kẹ́ ẹ láròjinlẹ̀. Ìgbà tí wọ́n ní wọ́n wá Tóbi Samuel, gbogbo àwọn speaker tó jẹ́ ti Celestial yẹn, tó ń lọ Celestial Church, tó jẹ́ Celestial speaker, mélòó nínú wọn ló jáde ló sọ̀rọ̀ pé àmọ́ wọ́n mọ bá wa wá o? Àwọn wòlíì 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 Cele tó yẹ kẹ́ bí àdúrà lẹ́lọ gbà, bóyá ètò kan lẹ́lọ tèmi máa tètè ṣe pé àwọn ò gbọ́dọ̀ sọ church wa lẹ́nu. Irọ́ ó dìgbà tí ká ní wọn ọ̀rọ̀ mọ yẹn báyìí, tí nǹkan bá wá bumi ráǹkì tán tó wá fọ́ yẹríyẹrì, yáà máa jáde pé wọn ò ṣe cover up fún Celestial. Mo lè sọ pé èmi ò kí ń cover for anybody. Ọlá Wahab, èmi ò kí ń cover for anybody o. I don't cover for people. Tẹ́ bá ṣe nǹkan tó dáa, then I will say it. Tó bá kù díẹ̀ káàtó, I will say it. Àìmọ́ òun máa gbogbo lẹ́nu. Níbo ló ti ń ké pe Ọlọ́run tiẹ̀? Irú Ọlọ́run wo ló ń sìn? Kó o má lọ ṣọ́ọ̀ṣì gan, kó o má mọ Ọlọ́run gan rárá. Ó máa ń sàn ju pé kó o tún wá lọ mọ kí àwọn fọ́sìsì àìrí kan kó wá máa tún máa darí ayé èèyàn. Ṣe bá lẹ́ni tí èè lọ ṣọ́ọ̀ṣì tí èè kírun, ayé ọ̀pá rẹ̀. Ìlú èbó tá a wà ibà láwọn èèyàn tó yẹ pé wọn ò tiẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run wà. Wọ́n mọ̀ pé ṣe sáyẹ́ǹsì lásán ni. Ṣùgbọ́n Ọlọ́run dá wọn sí, wọn náà jẹ wọ́n mọ́, wọ́n dẹ̀ jẹ́ èèyàn láyé. Àkú tiẹ̀ mọ̀.
Ibi tí gbogbo wa lọ lọ́jọ́ kẹyìn, ní tí a kà nínú Bíbélì àti Kùránì, òun la mú dání, òun la dìmú, òun la ní ìgbàgbọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n ta ló lọ tó bọ̀ rí tó wá jíṣẹ́ fún wa? Ṣùgbọ́n nínú ẹ̀ náà, a ṣì ní ìgbàgbọ́ pé Ọlọ́run bẹ̀ yẹn láti mú ìbẹ̀rù wá nú ayé wa, because the Bible says that the fear of God is the beginning of wisdom. Láti máa fi ṣòdiwọ̀n ayé wa. Ó máa ń dùn mí wípé àwa tá a mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, tá a mọ̀ Bíbélì, tá a mọ̀ ká tó mọ̀ fi wàásù, ìgbé ayé wa nígbà míì ó mọ̀ ń dájú àwọn tó tiẹ̀ láwọn wá mọ̀ tí fún tẹ̀dọ̀ Bíbélì lọ pé àwọn fi ń wàásù. Ẹ̀yin tẹ́ mọ̀ wàásù lórí pẹpẹ, ẹ máa bọ́ sórí altar, ẹ máa sọ pé Olúwa báyìí lolúwa wí, ẹ máa sọ pé gbàdúrà, máa sùn kíní kan, máa lo ẹ̀mí òkùnkùn ẹnìkan. Ah, irú yìí kò yẹ ká máa bá yín nínú ẹ. Bẹ́ẹ̀ náà rárá, obìnrin mi tó yẹ pé yóò ṣe nǹkan oṣù ẹ̀, tó bá ṣe nǹkan oṣù tán, yóò tún mú aṣọ, yóò kà pẹ́tẹ́pẹ́tẹ́, yóò mú lọ sí ṣọ́ọ̀ṣì fún ìyàsí mímọ́. Irú àwọn wòlíì yóò mọ̀ tó ya aṣọ sí mímọ́. Ah, Jésù! Nínú ṣọ́ọ̀ṣì táwọn ẹ̀mí òkùnkùn, nínú ṣọ́ọ̀ṣì tẹ̀yìn ti ń jọ́sìn, tẹ́ ẹ sọ pé ẹ̀mí Ọlọ́run wà nínú ẹ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé nínú ṣọ́ọ̀ṣì yẹn kò sẹ́mi Ọlọ́run kankan bẹ́ẹ̀, because ẹ̀mí Ọlọ́run kì í gbé mi rúdurùdu. Irú ẹni tó ń kà bòròbòrò nínú ṣọ́ọ̀ṣì ni wọ́n ti ń ka sáàmù sómi tó kàn, wọ́n ti gbogbo window pẹ̀lú àwọn ẹ̀mí òkùnkùn, táwọn agbára ẹ̀mí òkùnkùn, àwọn cult yẹn tí wọ́n sọ wípé wó leader wa. Ọlọ́run ló mà mẹ́ni tó ń sìn wọn o. Yẹ́mi sí Àríkẹ́, God bless you. Ṣé ẹni pọ́nlọ́run ló mẹ́ni tó ń sìn òun? Irú Ọlọ́run wo ló ń sìn? Ẹ jẹ́ ká gbọ́ ohun tí olùṣọ́ ṣẹlẹ̀ ń sọ. Thank you so much, Yẹ́misí, God bless you. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wòlíì fi sọ.
Ti ní wà, hallelujah. N bá fẹ́ sògùn owó ní ṣọ́ọ̀ṣì ló pọ̀, mo bá ní ó yẹ kí n sògùn owó bíi méjì mẹ́ta ni mo bá lọ sísẹ́yìn. Fúlàní lẹ́ni yẹn, wọ́n bá sògùn owó nínú pósí la gbé ògùn owó yẹn sí. Ọ̀rẹ́ mi sójà kan, ó ti kú nísìnyí, kó lọ́ọ́ ṣe kú nísìnyí fún mọ́tò 504 táwọn sójà máa ń lòun tuntun láfi lọ gbé pósí yẹn, àwa gbé inú yàrá mi ní kò dúró.
Ìkòròdú ọ̀gá. Ah, mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀ nú ayé. Mo sọ fún yín pé bí mo ṣe ń gbọ́ kínní, kò dàbí pé olùsọ ìpinnu pé ní ṣọ́ọ̀ṣì ní ti ń sọ̀rọ̀, kò dàbí pé ó ń ṣe testimony, ó dàbí pé ó ń kà lójú tèmi ni. Olùṣọ́ Adéolú yìí ti ìjọ Ayọ̀ Olúwa àbí Ayọ̀ Olúwa Ìkòròdú Parish, ó dàbí pé ó ń kà ní. Ṣé ẹ mọ oyè ẹ̀ mélòó tó ti attempt láti dolówó? Ṣé ẹ mọ iye attempt ẹ̀ tó ti ṣàlàyé fún wa sí? Ṣé ẹ mọ ìrìn àjò ẹ̀ nínú ayé? Ṣé ẹ ti mọ ìrìn àjò ẹ̀ nínú ayé, gbogbo tó ń sọ yìí? Ẹ̀rù sì ń bà mí gan. Wọ́n ní kí ìtàn lára kó mọ̀ kó páyì. Ó lóun tún wá fẹ́ ṣoògùn owó bíi méjì mẹ́ta. Ó nínú pósí ni wọ́n ṣe é fún. Bó ti yẹ pé kò sọrú àwọn èròjà tí wọ́n lò. Mama Joy, God bless you. Arákùnrin yìí, olùṣọ́ Adéolú ti ìjọ Celestial Church of Christ Ayọ̀ Olúwa Parish ní Ìkòròdú. Arákùnrin yóò jẹ́ ká mọ àwọn tí wọ́n fi pé ṣe ìpèsè fún oògùn owó yẹn tán fi pilẹ̀ ẹ̀. Good, that is the good Yoruba to use. Adjective yẹn dà, the good adjective. Àní tí wọ́n fi pilẹ̀ ẹ̀sẹ̀ kò sọ fún wa o. Nínú gbogbo nǹkan àdè máa ń gbọ́ nínú ayé, oògùn ayé, oògùn owó máa ń sábà mú. Àmọ́ mi Christiana Adéníkẹ́ Ọláríbigbé ṣẹwà, oògùn owó sábà máa ń mú bíi nǹkan abẹ̀mí dání. Yes or no? True or false? Oògùn owó kì í sọ̀rọ̀ àṣírí bíbò ló ń sọ o, pé káṣírí mi lè máa bò wọ́n lè sọ pé nǹkan abẹ̀mí mi lè má sí bẹ́ẹ̀, wọ́n lè lórí lẹ́kùn lẹ́ja ni.
Ṣùgbọ́n gbogbo ohun tá a ti máa ń gbọ́ nínú ayé tá a wà yìí, tó máa ń sọ̀rọ̀ nípa oògùn owó, oògùn owó, oògùn owó, oògùn owó, wọ́n jẹ́ ká mọ̀ pé ó máa ń ní nǹkan abẹ̀mí, àbí bẹ́ẹ̀ kọ́? Tí true or false? Ẹ dá mi lóhùn kí n tó tẹ̀síwájú. True or false? Gordon Ọlátúndé Ayọ̀ọ́lá, God bless you. Mo ẹ dáhùn o, tẹ bá ti dá mi lóhùn mo tó máa sọ̀rọ̀. Àní tá à ń gbọ́ sẹ́ nínú ayé tá a wà yìí, ṣé mo parọ́ ni? Ẹ jọ̀ọ́, bá wa power tap. Mummy Christiana, God bless you. Ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ power tap fún wa. Mi ò rí, ẹ bá mi power tap, please. Ìta wa ń gbọ́ nìyẹn. Mummy Dorcas Ọláwọyè, God bless you. Ṣùgbọ́n arákùnrin yóò sọ gbogbo adá fún Mummy Adénìkẹ́. Wọn ò sọ gbogbo tí wọ́n fi pilẹ̀ gbogbo ìrìn àjò oògùn owó yìí. Ó lóun fẹ́ sọ pé òun wòlíì ṣọ́ọ̀ṣì. God bless you, Christiana. Hey, Shell Energy, God bless you. You're welcome, ma. Oh, Mama Olamide. Oh, Ikulala, mi ò rí. How are you, sweetheart? Ṣàlàáfíà ni. Mama T. Àní mọ̀sán tí wọ́n fi ń pilẹ̀ oògùn owó, kí wòlíì ṣọ́ọ̀ṣì, wòlíì ìjọ tó fìjọ lélẹ̀, tó tẹ́ pẹpẹ, àbí ṣé pẹpẹ náà ni, tó tẹ́ pẹpẹ ìjọ, kó wá máa sọ fún wa wípé òun fẹ́ ṣògùn owó. God bless Adésọjí Emmanuel Ajayi, God bless you, sir. Òun fẹ́ ṣògùn owó sà, òun ní kò ń ṣògùn owó bíi méjì mẹ́ta. Wọ́n wá lọ sọ́dọ̀ bàbá yẹn nísẹ́yìn, wọ́n lọ ṣògùn owó yẹn, wọ́n ṣe é sínú pósí. Bàbá yìí máa ń ní counterpart. Gbogbo nǹkan tó ń ṣe yìí, ó máa ń ní àwọn friendship in crime o, tó jẹ́ pé wọ́n jọ ń ṣe. Ó lè sọ pé ní àti kinní kan lájọ lọ, àwa mẹ́ta la lọ sí ọ̀dọ̀ kinní kan. So wọ́n jọ kóra wọn jọ tí wọ́n jọ ń rin àwọn ìrìn àjò burúkú yẹn ni. Àwọn bàbá ẹnìkan nìyẹn, àwọn ọkọ ẹnìkan nìyẹn, àwọn wòlíì ẹnìkan nìyẹn, àwọn kòríkòsó. Daddy, hello, good morning. Ah, mo lálàá, àlá tí mo lá, oh, ìṣọ́nú mi, ẹgbẹ́dúrà fún mi, àyà mi ṣe gbùlẹ̀gbùlẹ̀ bí mo ṣe ń lálàá ní kíní kan. Kọ́rọ̀ ọkọ ẹ ti ṣe péré. Ah, daddy, ẹ wò, ẹ wò, èmi àtọkọ mi nígbà tó ní òun fẹ́ ṣe, mo ní rárá, mo ní kó má ṣe mi láṣọ wò, mo ní mò ń gbàwẹ̀ tẹ́ fún mi ní ẹ ṣé mọ̀ pé ní kí n gbàwẹ̀ àtàdúrà. Wọ́n ní kó lọ yan àwẹ̀, kó gba bíríbírí, kó gbàwẹ̀ ọjọ́ 7, ó sì mọ gbà wá láwọn fi pípa rẹ̀ ni. Ó ń fi ebi, ó fi ń parẹ́ ẹ̀ ní. Hey, àkọsílẹ̀ mú bọ̀, God bless you, sweetheart. Thanks for joining us. Ó ń fi ebi, ó kàn fi parẹ́ lásán lásán, ó ń fi ebi pa inú. Ọlọ́run kọ́ ló yàn án fún ẹ. Àwọn ẹ̀mí òkùnkùn yẹn náà wá ṣọ́ọ̀ṣì, ẹ mọ́ gbàgbé o wípé àwọn cultist yẹn tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ òkùnkùn, ṣé ẹ rántí pé sọ pé wọ́n ka Bíbélì, wọ́n gbómi sílẹ̀, wọ́n gbómi nínú ṣọ́ọ̀ṣì, wọ́n wá yí ipò àwọn méje, wọ́n ka Bíbélì sí inú omi yẹn. So they are there and you are in the church. Ó dẹ̀ ló ń gbàdúrà, ó fi ìrìn àjò ẹlẹ́lọ́ lọ́wọ́, ó wá gbórí àwọn ọmọ ẹ, ló ń pariwo wọn, ló mú fọ́tà àwọn ọmọ ẹ síta lórí Jésù Ọlọ́run mi. Àwọn ènìyàn mi ṣègbé nítorí wọn ò ní ìmọ̀. Ọlọ́run ọba, má jẹ́ sọnù kí n tó sọnù. Ọlọ́run o, má jẹ́ ṣègbé tọmọtọmọ, ṣàánú fún mi. Ẹ wò mí, kò sí béèyàn ṣe lè rìn kórí ó má mì o, àlè rìn kórí ó má jì. Ká máa gbàdúrà sọ́lọ́run ni kó ṣàánú fún wa. Ó yá, ògùn owó èmi ò wọ́n, ó yá.
Ìyàwó mi ò mọ o.
Ìyàwó rẹ̀ mọ́. Ẹ̀yin obìnrin, ẹ pẹ̀lẹ́.
Mo tàrí ìjẹ̀bú tí abẹ́ bẹ́ẹ̀dì.
Ẹ lọ wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ di yín wo, ẹ̀yin obìnrin. Ìyàwó mọ̀, wọ́n ti àrẹ́jì ìyàwó tí a fù. Ìgbà tí ìyàwó fi dé láti tí a fù, wọ́n ti gbé kinní sábẹ́ bẹ́ẹ̀dì. Àwọn obìnrin, Ọlọ́run, obìnrin mi ò mọ̀, kò mọ ibi tógun ti ń jà. Ẹ lọ tún bẹ́ẹ̀dì wò, ẹ lọ gbé mattress wò. Má trust anybody, trust no one. Don't trust your husband. Mi ò sọ wípé ó lè ṣe àbí ò lè ṣe. You can say this is the man that called himself a man of God. This is the man that called himself a prophet, a true prophet of God, a true. Ẹ bá wa power tap. Ó ti sọ fún mi, ẹ jọ̀ọ́. Hey, God bless you, Mummy Ọlámídé Kúlàlà. Ah, ẹ bá mi power tap, please, on TikTok. That is what I'm talking about. Àwọn èèyàn tó pe ara wọn Èèyàn tó pe ara wọn ní ènìyàn Ọlọ́run, ìyàwó òkúkú mọ̀. Ẹlòmíì wà bó ṣe máa sọ wípé, "Ah, I trust my husband, my husband." Tó bá kúnlẹ̀, tó bá gba àdúrà báyìí láti àárọ̀, ó lè gbàdúrà fún 7 hours. Inú ayé yìí náà láti rí ìkan nínú àwọn olùṣọ́ àgùntàn tó jẹ́ pé tó bá dárúkọ pásítọ̀ yẹn, everybody máa sọ pé, "Ah, pásítọ̀ rèé o." Tí everybody bá máa wárìrì níwájú Ọlọ́run, tó bá sọ̀rọ̀ báyìí, ilẹ̀ á sì mì tìtìtìtì. Nígbà tí ìránṣẹ́ yìí máa kú, ìlú Àbújá ló kú sí. Wọ́n gbé lọ sọ́spítù ni. Àwọn ènìyàn Ọlọ́run kan kóra wọn jọ pé wọ́n lọ síbẹ̀ pé wọ́n lọ rè gbàdúrà fún láti kàn. Ìgbà tí wọ́n débẹ̀ kó gbàdúrà fún tí Ọlọ́run fi hàn wọ́n, ah, ó lágbára púpọ̀. Wọ́n yọ lẹ́yọ kọ̀ọ̀kan ni, àwọn kan ò tiẹ̀ lọ rárá. Ìgbà tí Ọlọ́run máa jẹ́wọ́ títóbi rẹ̀, ó jẹ́ kí ó fẹ́ sọ̀rọ̀, Ọlọ́run wá lọ ohùn ẹ̀, ó lọ ahọ́n ẹ̀, ó lọ ahọ́n pásítọ̀ yìí, ó lọ, kò jẹ́ kó lè sọ̀rọ̀ dáadáa títí tí ẹ̀mí tó fi bọ́ lára ẹ̀. Ṣé ẹ rí nígbà tí wọ́n padà délé? Ṣé ẹ rí yàrá tí daddy ti máa ń ṣe Bible study, tó jẹ́ pé tí daddy bá ń gbàwẹ̀, pé àti daddy ń gbàwẹ̀ lọ́wọ́, daddy ń study, wọ́n máa wọ́n ní wàásù lónìí, daddy ń study lọ́wọ́, kò sẹ́ni ẹ má anybody ò kí lọ disturb daddy bẹ́ẹ̀. Daddy ibẹ̀ ilẹ̀ mímọ́ ni. Èèó, nígbà tí wọ́n ṣílẹ̀kùn, gbogbo ẹ̀rín chẹ̀chẹ̀chẹ̀chẹ̀chẹ̀ báyìí ni bí ilé Ògún. Àṣẹlẹ̀ agbára ni. Àṣé ẹni tí gbogbo èèyàn wárìrì fún, tó pé prophet of God, àwọn protocol a máa sáré tó bá lọ níwájú báyìí, wọ́n máa gba báàgì tó bá ṣiṣẹ́ ìyanu, fire, Holy Ghost fire, ó yá, ó yá, sọ pé fire. Mi ò ní kọ orin tó máa ń kọ. Tí n bá kọ orin yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mẹ́ni tí mò ń sọ. Tí gbogbo èèyàn máa wárìrì, tí wọ́n máa gbọ̀n fún at the end of the day, títí dìsìn, àwọn tó mọ̀ mọ̀ wọ́n sì fọwọ́ bò mọ́lẹ̀ bí ṣọ́ọ̀ṣì yẹn exist, kò kàn rí bí ìgbà kan mọ́ ni. À ní sọ̀tọ̀ púpọ̀ lórí ṣọ́ọ̀ṣì yẹn tó rẹ̀ fúnra. Ẹ fúnra. Ó sì láìkí orin kíkọ. Gbé ọ̀rọ̀ ẹ̀tàn Jésù lọ, gbé ọ̀rọ̀ ẹ̀tàn Allah lọ. Má fi àgbẹ́kẹ̀lé ẹ sára ènìyàn ibò fi ti ara ẹ gbọ́, torí asán ni. Ó yá.
Kọ́kọ́ yọ 120,000.
Ó kọ́kọ́ yọ 120.
Ọlọ́fọ̀ tí mo pè sí. Ọjọ́ kẹta, ó yọ 120,000, ṣe àpọ́jẹ́ 240.
Pásítọ̀ pọ̀fọ̀.
Ẹ̀ mo ló mọ́ dáhùn ládùúgbò yìí, owó dé. Ẹ kú, gbogbo ará àdúgbò yẹn dáná, owó ti dé. Jọ́ kẹsàn-án kò yọwó, jọ́ kẹwàá kò yọwó, ṣe nínú ilé ń gbóná, àṣẹ nìkan lé ń gbóná mọ́. Bí n bá sùn, wọ́n mọ̀ pé mi tó lórí bẹ́ẹ̀dì. Ìyá mọ́mì mi wá lálàá nígbà ọ̀tá mi ṣaláìsí. Bàbá wa ṣèkò di olúkìlọ̀ ọkọ̀ bọ̀ bó sì ni o. Tí má dẹ̀ ti dára, àwọn ni wọ́n máa ń pè bó sì ni o. Lọ́ní àá ní abá tẹ̀lé lọ́sẹ̀ bàbá yẹn wá ṣèpèsè lọ́hùn, bó sì wá parẹ́ níbí. Ẹsẹ̀ bí mo tó jáwọ́, n ò jáwọ́, mo kọ́ntínú láti máa wá owó. Hallelujah. Mo wá lọ bá bàbá kan, olùṣọ́ àgùntàn kan ló mú mi débẹ̀.
Hey!
Ṣìírí olùṣọ́ àgùntàn yẹn láti fẹ́ ṣe a ti parí gbogbo ètò.
Pause. Ó lóun ò jáwọ́, ó tún wọ, ó ní tóun bá ti dáràn, ó ní ṣé ìyá bàbá òun ló lọ mọ́ pè. So àwọn náà nínú ilé wọn, wọ́n mọ̀ pé kì í ṣe wòlíì gidi. Bẹ́ẹ̀ ni, torí tó bá ti dáràn, màmá yẹn ni ó lọ pè tí wọ́n fi yanjú ọ̀rọ̀ pósí yẹn. Ó tún wá ṣe kí ni, òun àti ànádá wòlíì mi, ó ní kódà inú ṣọ́ọ̀ṣì ẹ̀ náà ti fẹ́ ṣe é. Ah, Celestial, kí ló dé? Ẹ bá wa mójútó àwọn olùṣọ́ yìí. Ẹ̀yin kan akálá tí ẹ fẹ́ pé gan ló pa kánù gan báyìí. Ṣọ́ọ̀ṣì yẹn bẹ́ẹ̀ àdúgbò yìí ló wà. Ẹ̀yin ará Kòròdú, Ayọ̀olúwa, Celestial Church of Christ, Ayọ̀olúwa ní Kòròdú. Ẹ má wọlé, màá dárúkọ street tó bá wà fún yín, màá wo kíní yẹn dáadáa.
Adéọlá Adépọ̀jù, God bless you. Mímí dòredò.
Wọ́n ti gbẹ́lẹ̀.
Adéọlá.
Wọ́n wá tẹ̀lé lórí, wọ́n ní kíní kan yóò jí mi lóru. Pé tó bá ti jí mi, pé tí n bá ti sọ confirm ni. Mo bá sùn. Ṣé bí kíní ẹ̀sẹ̀ dàkún báyìí? Mo sọ pé mo fẹ́ ní owó, mo fẹ́ ní ọlá, mo fẹ́ lẹ́mìí gígùn, ọmọ tó pọ̀, òkìkí, mo fẹ́ ní owó, mo fẹ́ ní ṣọ́ọ̀ṣì bíi 50, báńkà. Kí ni ẹ̀ kàn fi ìpátá inú mi báyìí ni? Ṣé ìgbà tí máa wo òkè yóò ga tó five story building sílẹ̀? Ẹsẹ̀ ẹranko lẹ́sẹ̀ rẹ̀. Ṣé bóyá ìfẹ́ ta mi báyìí? Ó kàn lọ lu géètì ilẹ̀ àánú yẹn ní gbà.
Ilẹ̀ àánú ní ṣọ́ọ̀ṣì náà yẹn.
Ìgbà ó wá sọ fún mi pé tó o bá tún gbé gbèsè irú ẹ̀, òun ọ̀pọ̀. Ṣé má ti sọ fún ẹ báyọ̀ Olúwa tó fún ẹ? Gbọ́ the second message. Ṣé bí ààyè mi Ọlọ́run ṣe kí ni o kò tó fún ọ? Mi ò mọ̀ tó jáwọ̀, kò tó tẹ̀síwájú. Ṣùgbọ́n jẹ́ sọ yẹ kí n dúró. Ṣé wàá ní gbogbo tí mo fẹ́ fi agídí ṣe? Hallelujah. Láńlẹ́dì mi tí mo gbalé lọ́wọ́ ẹ̀ làbúlé àgbọn, amúnironú nìyá yẹn. Kí mo gbórúkọ rẹ̀? Ọ̀rẹ́ mi kan bá fún mi níṣẹ́ kan kí n lọ ṣe.
Ọ̀rẹ́ wo ló ní?
Pé máa kọ́ ilé. Mo dẹ̀ ṣe iṣẹ́ yẹn, mo dẹ̀ kọ́ ilé 11 lọ́dún kan. Ọdún kan ṣoṣo mo kọ́ ilé 11. Ṣé mo wá parí ilé 11 tán? Ṣọ́ọ̀ṣì ibùdó agbára ni mo lọ ní a bá mú mi síta. Hallelujah. Sórí gbogbo ohun tó fi tó kọ́, ohun Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n o ò gbọ́dọ̀ débẹ̀ mọ́. O ò sì gbọ́dọ̀ gbówó lé ńbẹ̀. O ò dẹ̀ gbọ́dọ̀ yà ńbẹ̀ pé wọ́n ló ní. O ò sì gbọ́dọ̀ kí wọn níbẹ̀ mọ́. Ẹ̀gbọ́n o, ohun tí o fi ájò yẹn ṣe, gbogbo ohun tí ògùn yẹn gbé wá ní owó àti ilé, gbogbo ẹ̀ ló parẹ́. Hallelujah. Ṣé nígbà tí ìwà ṣe nǹkan kan, wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá mi ṣe mo mọ̀.
Pẹ̀lú gbogbo orin àjò yìí, pẹ̀lú gbogbo orin àjò yìí ló wá ń sọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Ló bá mi ṣe
Ní sùúrù, ní sùúrù, ẹ ní sùúrù, bàbá, ẹja analyse yín jàre ká tó tẹ̀síwájú. Tó náà lákòókò púpọ̀, ẹ jẹ́ ká sọ pápápá. Ẹni tó bá fẹ́ pè ní àkókò láti pè wọlé, torí ká lè gba ìpè bíi mélòó mẹ́ta, a máa play, a máa fi ṣaláfibọ̀ ni. Máyì ní wọ́n fún òun ní iṣẹ́ kan kóun lọ lò ó. Ó tún tojú bọlé ni o, wọ́n fún un níṣẹ́. Iṣẹ́ yẹn wá lòun wá kọ́ ilé 11. Ó ní wọ́n wá sọ fún òun wípé ilé yẹn wọ́n wá padà létà tó ti kọ́lé yẹn tán, tínú ẹ̀ ti dùn, tówó ti dé tán láti dé o. Wọ́n ní kóun má débẹ̀ mọ́, kóun má claim ẹ̀ mọ́, kóun má débi ilé yẹn mọ́, kóun má ṣe kinní kan sílé yẹn mọ́. Ó wá ṣàlàyé pé gbogbo ohun tóun kó jọ, ilé nìkan, ilé nìkan kọ́ lẹ fi owó yẹn kọ́. Ilé ni wọ́n ní kó má débẹ̀ mọ́. Àwọn tó ń bẹ nínú bá owó tó ń bẹ nínú báǹkì ńkọ́? Àti pé Nàìjíríà ta wà yìí, bí ilé ayé ṣe wà yìí, kéèyàn tó kọ́lé 11, irú iṣẹ́ wo wá nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ já wa sí ilé 11, báwo lẹ ṣe kọ́? Irú iṣẹ́ wo náà fún yín? Ẹ dẹ̀ sọ pé kò sí odidi ẹni, kò yé mi o. Àbí ṣe fún wa ní fàbú ni? Ṣó rí ìṣà? Ṣó possible? Ṣé ìṣe pé bàbá yìí fún wa léèrè jẹ? Ṣé ìṣe pásọdún tí ń wọnú ọ̀rọ̀ yìí? Àwọn ẹni tí tójú bọlé jìnnà, tójú bọlé ẹran núrù. Ẹ mọ́ bínú, bọ̀dà núrù bá wà lórí ètò yìí. Ẹ wá ń kọrin pé Jésù tó fún yín nígbà tẹ́ ẹ ti rìn kiri gbogbo ìrìn kiri dolé ayé, tẹ́ ẹ ti wá lówó lọ́wọ́, ẹ wá jáde pé ẹ ti wá ayé lọ, ẹ ti wá rí ayé, ẹ wá.
Ló bá mi ṣe mo mọ̀.
Iṣẹ́ òun lẹ wá ṣe tẹ́ ẹ fi wá rí?
Nígbà tí mo wá jáwọ́ láti máa wá oṣólẹ̀ oṣó òkè kiri, Ọlọ́run á bless mi.
Báwo ló ṣe bless yín?
Bless àkọ́kọ́ tí mo kọ́kọ́ máa rí láyé, ó ní pé mo sùn sínú yàrá mi, ẹnìkan pè mí.
Ta ni?
Ó ní mo ṣiṣẹ́ fún orí mi sí mọ́.
Àwọn àlùjọ̀nnú ti dé o. Èmi náà ń sọ. Ṣé ẹ gbọ́rọ̀? Ó ní òun ṣiṣẹ́ fún òun rí, mi ò sì mọ̀. Àwọn oṣólẹ̀ yẹn ni o, àwọn àlùjọ̀nnú yẹn ni o. Wọ́n ti ṣiṣẹ́ pọ̀ rí tí wọ́n ti jọ múlẹ̀. Torí ká nìkan kó má fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ́ o. Torí ló ò ṣẹlẹ̀ rí o. Wàá ṣiṣẹ́ ni. Níta máa ń wò nu fíìmù tá a máa ń gbọ́ ni pé wọ́n ń gbówó dé, wọ́n gbé nǹkan wá, àwọn àlùjọ̀nú gbé nǹkan wá. Táwọn àlùjọ̀nú bá gbé nǹkan wá, ẹni yẹn wà nínú ẹgbẹ́ burúkú ni. Ẹ ọ̀ Mọ́mí kiri, I'm still coming back. Mo ń lọ bí iṣẹ́ láìpẹ́, mo ń lọ bí iṣẹ́ ní 2:10, 2:20, mo ń lọ bí iṣẹ́ ní 2:20. I have like 10 minutes. Má worry. Tí má ti padà wá ṣe show, a sì máa gist, a sì máa sọ̀rọ̀ nípa máa yẹn. Tá a máa gbéra wa sókè ká sọ̀rọ̀, a máa fi ẹ jẹ́ ká wò bóyá ṣé tí má ṣe lè wá bí 4:30, ẹ ti máa wà 9:30 ní Naija time. A sì lè gbéra wa wá sókè kẹjẹ́ ká analyze, pàápàá jùlọ àwa tá a jẹ́ obìnrin, ká bára wa sọ̀rọ̀ kọ́lọ́run Lédùmarè kò ṣàtọ́rọ̀ wa là ń finú wa la fi ń ru oyún, là ń fẹ́ ẹ̀yìn wa, là fi ń gbọ́mọ pọ̀. Àwa náà ní ìkúnlẹ̀ abiyamọ ní gbogbo àwa náà ni wọ́n ń jàn án mọ́lẹ̀ janjan janjan janjan, pọ́nmọ́ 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 pọ́nmọ́, àfi bàbà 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 gbèsè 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 gbè yín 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 yín, wáò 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 wáò, kó fún kó fún kó fún, yẹ yẹ yẹ, ooo ha ó ó ha. Àwọn obìnrin náà ní gbogbo ẹ̀. Bọ́rọ̀ bá délẹ̀ tán, àwọn obìnrin náà ló máa kọ̀gùn sí lọ́dọ̀ jù. Èmi ò ní ìgbàgbọ́ pé kinní kan wà lóru. Mọ̀ sọ̀rọ̀ lọ.
Ọjọ́ kejì ló gbówó dé, 5 million.
Ah!
Mo tilẹ̀kùn nínú yàrá ibi tí ní ṣọ́ọ̀ṣì. Wọ́n kàn lẹ̀kùn mọ́ ní ẹ́ẹ́lì. Ẹ̀mí mímọ́ sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ má wọlé, àṣìṣe tó le. Mo kàwé èmi ìwọ̀n kà. Mo kàwé òróró tó Mo sọ owó owó owó.
Ta ló gbé wá? Ta ló gbé wá?
Mo ti gbó ọkọ̀ ẹ̀rí. Ó sàrọ̀ lórúkọ ẹ̀. Bọ́ mi ò mọ́ mọ́.
Ta ló gbówó wá?
Private number ló fi pè mí. N bá lọ ra mọ́tò. Mo wá bọ́ gbòòrò.
Jáwọ́ nínú jálàbí, àbí?
Ẹ gáìdì ẹ̀ náà. Tẹ́ ẹ̀ bá gáìdì ẹ̀, gbogbo nǹkan tó bá ṣe ló máa jẹ́ ẹ̀ṣẹ̀, kò ní mọ̀ pẹ̀ṣẹ̀ ni. Mo ṣe bọ́ gbòòrò nù.
Ẹ ṣe gbọ́dọ̀.
Alẹ́ ni mo jọ́bẹ̀ta ń ní wálé. Owó ti dé, owó burú. Àìní ni. Tó bá lówó mà kó ṣe control. Ẹ tó ti lówó ṣe control olówó. Kí ló sọ fún ìwọ ọ̀rẹ́ ní? Bí mo ṣe lọ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó tún pẹ̀lú lẹ́yìn oṣù 2, ó ní ṣọ́ọ̀ṣì mi kọ́. Mo ní ní ṣọ́ọ̀ṣì. Ó lóun lè má bá mi rìn kí n má ní ṣọ́ọ̀ṣì. Pé ọ̀rẹ́ mi tó gbó wá ń jò ní ó tún gbé wá. Ó tún gbé 10 million wá.
Ọ̀rẹ́ mi tó gbówó wá ń jó ní ó tún gbé wá.
Mi ìgbẹ́ kankan, mi ìlò nkankan, mi ìní nkankan tí mo fi ní àwọn nǹkan tí mo ní lẹ́nu. Bọ́ gbogbo tí mo fògùn yẹn kójọ, ó parẹ́. Ntí Ọlọ́run fún mi fúnra ẹ̀ ló wà.
Ní sùúrù, ibi tó ebi láti máa pọ̀ sí nìyẹn. Ó lóun ò lo nǹkan kan, òun ò jẹ nǹkan kan, òun ò ṣe nǹkan kan. Ó lóun wá ní owó ọ̀hún. Iṣẹ́ wo ni wọ́n ṣe tí wọ́n fi ní owó? Contract wo ni wọ́n gbà tí wọ́n fi rí owó? Wọ́n wá ń gbé owó wá, àwọn ló ń gbowó wá. Ẹ má jẹ́ kẹ́nìkan kan tàn ẹ́. Má dúró nídúró wípé àwọn kan ń gbé owó bọ̀, wọ́n wá kanlẹ̀kùn wá. Owó máa dé láti ibìkan, wá wá gbé owó wá. Níbo lẹ ti rí? Níbo lẹ ti rírú ẹ̀ tán ti ń gbé owó wá? Ṣé ẹ mọ oṣólẹ̀, oyè oṣólẹ̀ tó ti kà tó ti sọ pé òun ṣe? Ṣé ẹ mọ iye ìrìn àjò tó ti rìn nínú ayé lórí ipò lòun fẹ́ lówó? Fídíò yẹn ṣì voice, fídíò yẹn ṣì kẹyọ kan, mo máa play ẹ̀ lọ́la. A máa play ẹ̀ nírọ̀lẹ́ tí bá ti dé bí i between 4:30. Ẹ jọ̀ọ́, ìpàdé mi tó bá ti di 9:30 lálẹ́. Gbé sáré lọ bí iṣẹ́ kan, máa dé láìpẹ́. Gbogbo kínní ṣàká máa ń jẹ ní ìjọ tẹ̀yìn ti ń sùn, ó di ẹ̀mélòó tó sùn tẹ́nìkan nílé ṣe kẹ̀kẹ̀kẹ̀ tó dẹ̀ gbé owó wá, tó gbé báàgì wá, láì ṣe pé ó tójú bọlé, láì ṣe pé owó ọṣẹ àwúre àbí owó ọṣẹ oṣólẹ̀, àbò lọ join àwọn agbára kan? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́, ìyá ẹ a lè rí mírèkù yẹn? Ẹ sọ fún mi. Wọ́n kàn déédéé gbowó yẹn dé gbọ̀ngàn láì ṣiṣẹ́, láì ṣàbọ̀, láì gba contract. Ṣó possible ni? Mo fẹ́ ká pè àkíyèsí ara wa. Business wo ló ń ṣe o? Á dá fún ẹ, jáwọ́ nínú jálàbí. Jálàbí kan lélẹ́yìn náà kan jáwọ́ nínú ẹ̀. Business wo ló ń ṣe? Ọjà wo ló gbé sílẹ̀ tó ń tà? Ṣé ẹ ti rí? Ẹ má jẹ́ ká máa forí wórí. Ìwọ ikọ̀ náà ló máa jókòó nínú ọgbẹ́, Ọlọ́run ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, orí mi ò níjọ́ tí mo ti ń bẹ̀ ọ́, orí mi má sùn, orí mi má ṣe kíní kan, mi ò lówó lọ́wọ́, mi ò ṣe kíní kan. Ìwọ inú wa máa pariwo ní gbogbo ìgbà. Níjọ́ tá a ti ń pariwo èmi àti yín, láì ṣe pé o níṣẹ́, láì ṣe pé o ṣàbọ̀, ǹjẹ́ o ti pàdé ẹni tó máa gbówó wá fún ẹ tó mọ̀ rí, láì ṣiṣẹ́, láì ṣàbọ̀, láì ṣe ní tì tọ́lẹ̀ gbówó wá fún ẹ? Ṣó rí rí? Ṣó ṣẹlẹ̀ rí? Ẹjọ́ tó bá ṣẹlẹ̀ rí sí ní ẹjọ́, ẹ sọ fún mi.
Irọ́, bàbá irọ́ ni. Èmi gbàgbọ́ pé irọ́ larákùnrin gbà, because tó wáyé pé wá sọ fún wa wípé nínú ìrìn àjò gan tó ń wá owó, ó lọ sí school, àwọn ẹ̀mí òkùnkùn yẹn, àwọn agbára ògùn, ó lọ síbẹ̀ fọdún kan. Tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ló wá fẹ́ sọ wa pé nígbà tí mo jáwọ́, mo wá lọ kọ́ṣẹ́. Ìgbà tí mo jáwọ́, mo wá padà sílé ìwé, mo lọ kàwé, mo wá lọ ṣe course báyìí, àbí mo ti níṣẹ́ ọwọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, lẹ́yìn tí mo wá jáwọ́ tó pátápátá ni mo wá bẹ̀rẹ̀ sí wá contract káàkiri. Lọ́nà wá lo ìkan nínú àwọn ọmọ ọ̀jọ́ mi àbí lẹ́nìkan ló wá fún mi ní contract lọ sí bóyá local government, tàbí ó wá fún mi ní contract lọ sí ọ̀dọ̀ senator kan. Contract tó fún mi yìí, ibẹ̀ lọ́lọ́run ti bá mi ṣe, tó ti gbàdúrà mi, tẹ́ pé mo wá ìtòwó lára iṣẹ́ yẹn o. Bọ́lọ́run ṣe pé iṣẹ́ wá nìyẹn o. Bí mo sì bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ nìyẹn. Ó sọ fún wa pé ó ṣiṣẹ́ kankan. Ìwọ jáde síta, ó sọ fún wa pé owó tó o ní lónìí, owó wo? Ṣé gbé Ọlọ́run ṣe máa ń fún yàn lówó nìyẹn? Láì ìwọ gan ò jíra níwájú Ọlọ́run, ò tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ò jáwọ́. Ìgbà wo ló ló jáwọ́ jọ nítorí tọ́lọ́ nígbà tó ló ṣe mọ́ nínú ìdáríjì? Níbo ló ti wá tó wá tiẹ̀ ti wá tiẹ̀ ti wá jẹ́wọ́? Ìgbà wo, iṣẹ́ wo ló wá bẹ̀rẹ̀ ṣe ń ṣe? Ẹ̀yin tó jẹ́ pé most of àwọn èèyàn wa tẹ́ rí yìí, tẹ́ ẹ bá ti rí àwọn tó fẹ́ máa ṣe Kásùkàjí Nigeria Enterprises. You want to make money, but you don't want to work for it. You don't want to work for it. Ẹ lọ jáwọ́ ní gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ yìí. Evangelist Prophet Adéolú ti ìjọ Ayọ̀olúwa Parish ní Kòròdú. Ó fún mi, mi ò fẹ́, mi ò allege ni o, ká má sọ pé alájẹ sọ pé mi ò fẹ́ nígbàgbọ́ pé kì í ṣoṣolẹ̀, pé kì í ṣe continuity, àbáwọn iṣẹ́ àjẹbí, àwọn iṣẹ́ tó ti wà lára, àwọn iṣẹ́ tẹ́ ẹ ti wẹ̀ gangan, àwọn tẹ́ ẹ ti fẹnu jẹ, tẹ́ ẹ ti fẹnu gbé, ẹ máa dúró ṣólẹ̀ tẹ́ ẹ ti ṣe sára ni. Ìmíì wà tó jẹ́ pé bóyá kò ṣiṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tó wá máa padà ṣiṣẹ́. Ìmíì wà bóyá lẹ́yìn oṣù 6 ló máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ìmíì wà bóyá lẹ́yìn ọdún kan ni. But for you to come out to tell us pé it was when you stopped looking for money up and down, nígbà yẹn lówó dé, wọ́n wá dédé kanlẹ̀kùn, wọ́n gbé ₦5 million wá, wọ́n gbé wá. Ìjọ tí mo ti ń délé ayé, owó tí mo ní, mo ṣiṣẹ́ ni, Ọlọ́run á wá fi àlùbáríkà sí fún mi. Iṣẹ́ kékeré, owó ńlá ni mo máa ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run bless mi, bless iṣẹ́ ọwọ́ mi, whatever tí mo bá ń ṣe, kọ́lọ́run bless. Tí a bá sọ pé kọ́lọ́run kí Ọlọ́run aláàánú síyàn, kọ́lọ́run gbé aláàánú, ọ̀nà kọ́lọ́run máa fi gbàlùbà láàánú fún ẹ. O lè máa taṣọ kẹ́nìkan dé wí, ah, a dẹ̀ fẹ́ ṣe nǹkan ní church wa, àbí a fẹ́ ṣe nǹkan ládùúgbò wa o, a fẹ́ ṣe nǹkan, a fẹ́ ṣe carnival ní state wa, a máa ní ìdí aṣọ ọ̀pá márùn márùn, èló lẹ́ta, a máa ní ìdí bíi 5,000. Tínú ẹ máa dùn pé ẹ́ èmi lọ́lọ́run ṣoore tó tó báyìí fún, tí wàá rí tiẹ̀. From there, connection àmàdé àti ráwọn caterer tó jẹ́ pé wàá kàn ní connection, bóyá ọ̀rẹ́ ẹ, ọkọ ọ̀rẹ́ á kàn di gómìnà ni, a bá jẹ́ pé ìwọ ni caterer tó serve, tó ń se oúnjẹ fún ọ ní governor's office ojoojúmọ́ ojoojúmọ́. Àwọn olóṣèlú kan dé local government, wọ́n ní kó oúnjẹ wá, wàá sóúnjẹ lọ́wọ́ local government, wàá sóúnjẹ gbogbo ẹ̀, wàá sóúnjẹ state event. Wọ́n ní Ọ̀yọ́, wọ́n ní kinní kan summit, wàá lọ síbẹ̀, Lagos State summit, wọ́n gbé ẹ̀ kó ó ṣàṣóúnjẹ ní ìyàwó ọmọ gómìnà, ó ṣe ìyàwó, ìwọ ló sóúnjẹ lọ síbẹ̀. Tó bá yá gan wé òní ká mọ́ wá ní wọ́n fẹ́ lọ ṣe nǹkan lórí field, wọ́n á ní no, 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 àwọn tá a fẹ́ cater fún they about 1 million, ìwọ ni màdá yìí nìkan ò lè sá, máa ní ìdíbi caterer mẹ́rin márùn, ẹ kó wọn mọ́ra wọn, ìwọ náà ni wàá kó wá, wàá ẹ lè fún ọ l'estimate wípé màálù 500 lè máa pa, ẹ̀yin lẹ mọ̀ pé ẹ̀ nípa ju màálù 100 lọ. You just make your cool money. Ó lè jẹ́ aṣọ lòún rán lásán lẹ aráàlú òyìnbó kan sọ pé ah, ìwọ ló bá mi ránṣọ kí tó Nàìjíríà, lágbájá dẹ̀ máa ṣọ́ rán dáadáa, máa bá mi rán aṣọ, máa introduce ẹ̀ sáwọn ọ̀rẹ́ mi. Ó lè jẹ́ ẹja ló ń tà, kẹ́nìkan mọ̀ pé ẹja ẹ̀dẹ̀ máa ń dàgbà tí wọn Nàìjíríà, lágbájá ló máa ń tẹja fún mi, ló máa ń ta ẹja fún mi.
Ó kàn máa pè é ní, "Hello madam, ẹ jọ̀ọ́, bá mi ṣe panla méjì, ẹ bá mi ṣe pálí panla, ẹ bá mi wá ẹja ọsàn tó bá ṣe dáadáa, ẹ bá mi jẹ́ ẹja burú, ẹ jọ̀ọ́ bá mi ṣe lè bá mi get edé, edé tó neat ní o, ẹ bá mi wá bí abọ́ 6, ẹ jọ̀ọ́ bá mi ṣe, máa ṣe, máa ship ẹ̀ fún mi, bá mi gbé sí cargo, ó máa dé bí, ó máa dọ́dọ̀ aráàlú òyìnbó, bóyá Canada ló dé àbí Amẹ́ríkà bí England." Ìyá alágbájá, ẹ ṣáà ń gbádùn, ẹ ṣáà ń jẹja ni. Ah, mo lẹ́ni tó bá mi ṣẹja ní Nàìjíríà, wọ́n á tún fún ẹ ní fún, wọ́n á fún ní phone number, wàá kọ́ dédé ni wọ́n pè ẹ́. Ah, látọ̀dọ̀ ọmọ mi lágbájá, ìyá alájẹ ni o, wọ́n lẹ́yìn ni máa bá wọn ṣẹja, ẹjọ́ mi náà nídìí pálí ẹja méjì. From there, contract, wàá kọ́ rí páwọn èèyàn rẹ̀ lọ́wọ́. Èmi mọ̀ pé connection báyọ̀ Ọlọ́run máa ń ṣe fún yàn, ṣùgbọ́n kó má wàá ṣiṣẹ́. Ẹ̀kọ́ wo ló káwọn ọmọ ìjọ kó má ṣiṣẹ́ pé wọ́n ń gbowó bọ̀? Ẹ̀kọ́ wo làwọn gángan kọ́ ọmọ ìjọ pé wọ́n ń gbowó bọ̀? Owó kankan, irú àwọn owó yìí ò mọ̀. Ah, jẹ́ kí n máa lọ bí iṣẹ́, mo padà bọ̀, mo sáré mú 2 hours, mo padà bọ̀ sí a máa pàdé 9:30 Nigeria time. Èmi àti wà ní 4:30 mi. Ó lágbára dé. A máa continue láti máa analyse the show olùṣọ́. Gbàtà máa fi dé, a máa gbé àwọn èèyàn sókè. Ẹ máa bá mi advice àwọn obìnrin dáadáa. Ẹ lọ ya bẹ́ẹ̀ bí lówó, ẹ lọ ya bẹ́ẹ̀ bẹ́ẹ̀ di wò, kò ná mọ̀. Tẹ́ ẹ bá gbọ́ kí ni yóò ná mọ̀. Ẹ lọ wò kí ló gbé síbẹ̀, torí arákùnrin sọ pé òun gbé pósí sábẹ́ bẹ́ẹ̀dì. Tọkọ rẹ bá ti ní kó mọ lọ bìkan, sáré lọ síbì kan, ẹ lọ sọ́dọ̀ mọ́mí ẹ tiẹ̀, lọ bá wọn ṣe é, lọ fún wọn lówó, ṣe gbẹ bóyá ó fẹ́ gbé nǹkan wọlé. Ìwọ náà kàn dé, Ọlọ́run ló kúkú yọ wá. Trust yẹn ti pọ̀jù fóbìnrin wà kàn wọlé náà ní pọ̀gàngàn orí bẹ́ẹ̀dì yẹn náà ni wàá sùn lè. Ẹlòmíì wọ́n torí ẹ̀ pé ẹlòmíì lórí àwọn ọmọ ẹni, ẹlòmíì gan ilé á máa gbóná, ẹlòmíì gan wà yóò kíní yóò mọ gbẹ̀jẹ̀ ni. Kí ni wọ́n gbé sábẹ́ ibùsùn ẹ? Kí ló wà lábẹ́ bẹ́ẹ̀dì ẹ? Lọ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, lọ wò ó ní wardrobe, kí ló wà ńbẹ̀? Kí ló gbé wọlé síbẹ̀? Ah! Ah! Pánsá ò fúnra, pánsá jáná, àjà ò fúnra, àjà jì. Wọ́n lọ ní létí ò bá fúnra, olè oko. Torí náà, tẹ́ ẹ bá fẹ́ sùn lálẹ́, wọ́n ní kẹtọ náyé lẹ́pọ̀ kẹwàá tilẹ̀kùn gbọ̀ngbọ̀n, ẹ tọ́jú dúkìá o, ká má bàa bára wa lólè lọ́wọ́. Àwọn olè lè kọ́, àwọn olè òru, olè ẹ̀mí òkùnkùn, kó má bàa gba ògo wa, kó má bàa já ògo rẹ gbà. Yóò bá ní ojú báyìí làlákàn fi ń ṣọrí. Kó ní jùlọ lọ lórí ètò lónìí, oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo àwọn tá a ti jọ wà lórí ètò látàárọ̀, mo dúpẹ́. Thank you so much. Mi ò lè gbẹ̀yìn tẹ́ wà lórí TikTok, but I'm coming back lórí TikTok. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ máa pàdé mi lórí TikTok tó bá ti di aago 9:30 Nigeria time, and it's going to be 4:30 here Eastern time. Do you understand? Orúkọ tèmi ò yí padà, èmi náà ni Ìyálájẹ yín mọ̀ngánà bàbá ọ̀rọ̀. Èmi àmọ́ pẹ́pẹ́tẹ̀pẹ́tẹ̀ lọ́rọ̀ tèmi. Ẹ bá ń sọ fólùṣọ́ olùyọ Adéolú wípé tí mo sọ lónìí, kọ́ mọ́ fi ṣe ìbínú o, ṣùgbọ́n kó wá ṣe kíni, kó lọ tẹ́rù ara ẹ̀ pa, kó lọ túbẹ̀ ṣe ni. I'm still coming back. I still remain my humble self. Thank you so much and God bless. Mo ní ẹ jẹ́ kí n máa lọlé, kí n lọ rí láàsì, kí n má bàa kó láàsì. Ìyá yín ni wọn ò gbé dánú dúró. Mo fẹ́rẹ̀ lé bàbá mi tó bí mi lọ́mọ. Mo ní ilé yá, ilé màmá yá o, àgbẹ̀ kan òrókórókó kó gbàgbé ilé. Mo ń bọ̀, mi ò sí ìdé. 9:30 Nigeria time. Catch you then. Bye for now. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ ṣé, ẹ̀yin tẹ́ wà lórí YouTube.